Ẹ̀yin ará nínú Olúwa, a kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́, èyí tí ẹ̀ ń bá wa jẹ̀gbádùn rẹ̀ ní gbogbo ìgbà. Òní jẹ́ Ọjọ́bọ̀, ọjọ́ 27 oṣù kẹfà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára gíga jùlọ, a gbé ọ ga, a yìn ọ́ lógo. Olúwa, bí a ṣe ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Olúwa bá wa sọ̀rọ̀.
Àmín.
Ìwọ ni Ọlọ́run májẹ̀mú, májẹ̀mú rẹ tó ní fún ayé ẹnìkọ̀ọ̀kan jẹ́ kó wá sí ìmúṣẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín.
Ibi kíkà wa la mú láti inú Genesis orí 9, bẹ̀rẹ̀ síkà láti ẹsẹ̀ 1. Ọlọ́run sì súre fún Noah àti fún àwọn ọmọ rẹ̀. Ó sì wí fún wọn pé, ẹ máa bí sí i, ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ sì kún ayé, àti ìbẹ̀rù yín àti ìfòyà yín yóò máa wà lára gbogbo ẹranko ayé àti lára gbogbo ẹyẹ ojú ọ̀run àti lára gbogbo ohun tí ń rákò ní ilẹ̀ àti lára gbogbo ẹja òkun. Ọwọ́ yín ni a fi wọ́n lé. Gbogbo ohun alààyè tí ń rákò ni yóò máa ṣe oúnjẹ fún yín. Gẹ́gẹ́ bí ewéko tútù ni mo fi ohun gbogbo fún yín. Kìkì ẹran pẹ̀lú ẹ̀mí rẹ̀, àní ẹ̀jẹ̀ rẹ̀, òun ni ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ. Nítòótọ́, ẹ̀jẹ̀ yín àní ẹ̀mí yín ni. Èmi ó sì béèrè lọ́wọ́ gbogbo ẹranko ni èmi ó béèrè rẹ̀, àti lọ́wọ́ ènìyàn, lọ́wọ́ arákùnrin olúkúlùkù ènìyàn ni èmi ó béèrè ẹ̀mí ènìyàn. Ẹnikẹ́ni tí ó bá ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, láti ọwọ́ ènìyàn ni a ó sì ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, nítorí pé ní àwòrán Ọlọ́run ni ó dá ènìyàn. Àti ẹ̀yin, kí ẹ̀yin kí ó máa bí sí i, kí ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ sì máa gbáyìn lórí ilẹ̀, kí ẹ sì máa rẹ̀ nínú rẹ̀. Ọlọ́run sì wí fún Noah àti fún àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀ pé, àti èmi kíyèsí, èmi bá yín dá májẹ̀mú mi àti àwọn irú ọmọ yín lẹ́yìn yín, àti gbogbo ẹ̀dá alààyè tí ó wà pẹ̀lú yín, ti ẹyẹ àti ẹran ọ̀sìn àti ẹranko ayé pẹ̀lú yín, àti gbogbo àwọn tí ó ti inú ọkọ̀ jáde títí ó fi di gbogbo ẹranko ayé. Èmi ó sì bá yín dá májẹ̀mú mi. A kì yóò fi kíkún omi ké gbogbo ẹ̀dá kúrò mọ́, bẹ́ẹ̀ ni kíkún omi kì yóò sì yí mọ́ láti pa ayé run. Ọlọ́run sì wí pé, èyí ni àmì májẹ̀mú tí mo bá yín dá àti gbogbo ẹ̀dá alààyè tí ó wà pẹ̀lú yín fún àtìran dé ìran. Mo fi òṣùmàrè mi sí àwọsánmọ̀, òun ni yóò sì máa ṣe àmì májẹ̀mú mi tí mo bá ayé dá. Yóò sì ṣe, nígbà tí mo bá mú àwọsánmọ̀ wá sí orí ilẹ̀, a ó sì máa rí òṣùmàrè náà ní àwọsánmọ̀. Èmi ó sì rántí májẹ̀mú mi tí ó wà láàrin èmi àti ẹ̀yin àti gbogbo ọkàn alààyè ní gbogbo ẹ̀dá. Omi kì yóò sì di kíkún mọ́ láti pa gbogbo ẹ̀dá run. Òṣùmàrè náà yóò sì wà ní àwọsánmọ̀. Èmi ó sì máa wò ó kí èmi lè máa rántí májẹ̀mú mi láéláé tí ó wà pẹ̀lú Ọlọ́run àti gbogbo ọkàn alààyè tí ó wà nínú gbogbo ẹ̀dá tí ó wà ní ayé. Ọlọ́run sì wí fún Nóà pé, èyí ni àmì májẹ̀mú náà tí mo bá ara mi àti ẹ̀dá gbogbo tí ó wà lórí ilẹ̀ dá. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí wa fún tòní ni a pè ní Ọlọ́run tí ń pa májẹ̀mú mọ́. Ọlọ́run tí ń pa májẹ̀mú mọ́. Nígbà tí Ọlọ́run dá ayé àti ohun gbogbo tí ó wà nínú rẹ̀, ó dá májẹ̀mú pẹ̀lú ènìyàn. Ọlọ́run jẹ́ Ọlọ́run tí ń pa májẹ̀mú mọ́. Nínú ẹ̀kọ́ wa ti àná, ó dá májẹ̀mú pẹ̀lú Nóà pé òun yóò gbà á àti ìdílé rẹ̀ là kúrò nínú ìparun tí ń bọ̀, gẹ́gẹ́ bí a ti rí ní Genesis orí 6 ẹsẹ̀ 18. Lẹ́yìn ìkún omi, Nóà àti gbogbo agbo ilé rẹ̀ ni ó kù sílẹ̀. Nípasẹ̀ èyí tí Ọlọ́run yóò fi mú májẹ̀mú rẹ̀ ṣẹ. Nípasẹ̀ Nóà, Ọlọ́run tún májẹ̀mú kan náà tí ó dá pẹ̀lú Ádámù àti Éfà ṣẹ nínú ọgbà Édẹ́nì pé kí wọ́n máa bí sí, kí wọ́n sì kún ayé. Arákùnrin àti arábìnrin, ó ṣe pàtàkì kí n tún rán ọ létí wípé ò ń sin Ọlọ́run tí ń pa májẹ̀mú mọ́. Bóyá o ti gbàgbé, mo ń rán ọ létí, ò ń sin Ọlọ́run tó ń pa májẹ̀mú mọ́. Má ṣe gbàgbé èyí, máa rán ara rẹ létí lóòrèkóòrè wípé Ọlọ́run tó wà lẹ́yìn rẹ kì í ṣe Ọlọ́run tó ń gbàgbé ohun, tó ń gbàgbé ọ̀rọ̀ bí ènìyàn. Ó sì ń sin Ọlọ́run tó ń pa májẹ̀mú mọ́. Níwọ̀n ìgbà tó ti bá àwọn baba ńlá rẹ dá májẹ̀mú, tó sì ti bá ìwọ náà dá májẹ̀mú, kì í da májẹ̀mú rẹ̀, kì í gbàgbé májẹ̀mú rẹ̀, yóò sì wá sí ìmúṣẹ nínú ayé rẹ lórúkọ Jésù.
Àmín.
Ṣùgbọ́n ó ṣe pàtàkì fún ọ láti ṣe àkíyèsí ìrìn àjò rẹ láàrin ọ̀pọ̀ ènìyàn tó wà ní ayé ní ìgbà Nóà. Nóà nìkan ló jàǹfààní májẹ̀mú yìí o. Ọlọ́run ti bá Ádámù dá májẹ̀mú. Àìmúṣẹ májẹ̀mú yìí ó wá sí ìmúṣẹ nínú ìgbé ayé Nóà nìkan àti ìdílé rẹ̀. Gbogbo àwọn tó kù ní ìkún omi gbá lọ. Kì í ṣe nítorí pé wọn kò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nítorí pé wọn kò gbà á, wọn kò tẹ̀lé ìlànà, wọn kò tilẹ̀ ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ìdí nìyí tí wọn kò fi nípín nínú ìmúṣẹ májẹ̀mú tí Ọlọ́run ti bá àwọn baba ńlá wọn dá. Wọ́n lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n kò ṣẹ mọ́ wọn lára. Ìwọ náà ó lẹ́tọ̀ọ́ sí májẹ̀mú yìí, ṣùgbọ́n mò ń rọ̀ ọ́ wípé fi ààyè gba ìmúṣẹ májẹ̀mú yìí nípa ìgbé ayé ìwà mímọ́ sí Ọlọ́run. Olùfẹ́, májẹ̀mú Ọlọ́run dájú nígbà gbogbo. Ohunkóhun tí ó bá wí fún ọ, o lè ṣe é. Àwọn ọ̀rọ̀ àti àwọn ìlérí rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni àti àmín. Ọlọ́run kì í purọ́. Dájúdájú ọ̀rọ̀ rẹ̀ ó gbọ́dọ̀ ṣẹ. Èyí yẹ kí ó mú ọ gbẹ́kẹ̀lé nínú ipòkípò tí o lè wà. Má ṣe rò ó pin. Má ṣe ro ara rẹ pin. Má ṣe gbàgbé ara rẹ sínú ipò náà tí ó wà nítorí pé Ọlọ́run kò gbàgbé rẹ. Ọlọ́run, ọ̀rọ̀ orin kan tilẹ̀ wípé Ọlọ́run kò gbàgbé ènìyàn, Ọlọ́run kì í gbàgbé ènìyàn. Mo sì rán ọ létí pé Ọlọ́run kò tí ì gbàgbé rẹ. Má ṣe rò ó pin nítorí pé Ọlọ́run kò lè gbàgbé rẹ. Tí o bá sọ ohunkóhun fún ọ nípa ìrìn àjò náà tó ń rìn tàbí nípa ohun tó ń dojúkọ, fọkàn ara rẹ balẹ̀. Rí i dájú pé ìgbàgbọ́ rẹ kò yẹ̀. Ìdánilójú sì wà fún ọ wípé májẹ̀mú tó ti bá ọ dá yóò wá sí ìmúṣẹ. Májẹ̀mú tí ó bá Nóà dá, ó dúró títí di òní, kò yẹ̀. Ohun tí ó bá wí fún ọ nígbàkúgbà, gbìyànjú láti dúró lé, yóò sì wá sí ìmúṣẹ. Òun ni Ọlọ́run tó ń pa májẹ̀mú mọ́, yóò sì mú májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ìgbé ayé rẹ. Arákùnrin mi nínú Olúwa, ó wù mí pé kó o túbọ̀ ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ níbi gbólóhùn mélòó kan. Kí ni ọ̀nà tí àwọn ènìyàn lè gbà láti mú kí májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé wọn?
Ọ̀nà tí ènìyàn lè gbà láti jẹ́ kí májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, ohun àkọ́kọ́ ni pé láti mọ ẹni tí Kristi ṣe.
Kò ṣe.
Tí ènìyàn bá mọ ẹni tí Kristi ṣe, májẹ̀mú yẹn dandan yóò ṣe kí ni, yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Nítorí pé tí ènìyàn bá ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, irú ẹni bẹ́ẹ̀ yóò sá fún ẹ̀ṣẹ̀. Nítorí pé ẹni tí kò bá sá fún ẹ̀ṣẹ̀, Sátánì a máa fi irú ẹni bẹ́ẹ̀ sùn. Àkókò tó bá ń sì fi ń sùn yẹn, ó ń jẹ́ olùdènà fún májẹ̀mú Ọlọ́run nínú ayé irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí irú ẹni bẹ́ẹ̀ bá ti lè jọ̀wọ́ ara rẹ̀ fún Kristi, tó gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, tó rìn ní ọ̀nà rẹ̀ gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ti rìn ní ọ̀nà rẹ̀. Abrahamu rìn ní ọ̀nà rẹ̀, Noah rìn ní ọ̀nà rẹ̀, Jákọ́bù rìn ní ọ̀nà rẹ̀, Isaac rìn ní ọ̀nà rẹ̀. Jésù Kristi tó mú májẹ̀mú yẹn, májẹ̀mú tuntun wá sáyé láti mú iṣẹ́, ó rìn ní ọ̀nà pípé. Àwa náà gbọ́dọ̀ rìn ní ọ̀nà pípé tá a bá fẹ́ kí májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ lórí ayé wa. So ará nínú Olúwa, bí ẹ̀ ń ṣe ń gbọ́ wa lákòókò yìí, ohun tó o nílò òun náà ni pé kó o rìn ní ọ̀nà Ọlọ́run ní pípé, ní ọ̀nà tó tọ́ àti ní ọ̀nà tí ó yẹ. Èyí ni yóò mú kí májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ lórí ayé rẹ.
Ẹ ṣé. Nítorí náà mò ń sọ fún ọ, ìwọ tó ń wò mí, farabalẹ̀ kó o gbọ́ mi. Kọjú síbí kó o bá mọ̀ pé ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Nítorí pé ìdojúkọ tó ń níyẹn, mò ń fi dá ọ lójú pé Ọlọ́run kò gbàgbé rẹ o.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe bá Nóà ṣe àkókò tirẹ̀ tó làájá, yóò bá ìwọ náà ṣe. Lóòótọ́ ojúṣe wà níwájú rẹ tó yẹ kó o bójútó, ṣùgbọ́n mò ń fi ọ́ lọ́kàn balẹ̀ wípé kò nira fún Ọlọ́run, yóò sì pèsè fún ọ. Ọkàn rẹ ó ní láti balẹ̀, ojú kò sì ní tì ọ́.
Ní ẹsẹ̀ ìkíní yẹn ní Genesis orí 9, ó ní Ọlọ́run sì súre fún Nóà, nítorí náà mò ń súre fún ọ. Ọlọ́run yóò gbé olùrànlọ́wọ́ dìde fún ọ.
Àmín.
Níbi tó tiẹ̀ fọkàn sí, wàá bá àánú pàdé.
Àmín Jésù.
Níbi bó ti ń kanlẹ̀kùn, àánú yẹn yóò máa ṣí fún ọ ni.
Àmín Jésù.
Kó o tó pè, àwọn èèyàn yóò máa dá ọ lóhùn.
Àmín.
Nígbà tó bá sì tún wá ṣe gbogbo ojúṣe wọ̀nyí tán, ìwọ náà ò ní gbàgbé Ọlọ́run.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ tó sì pọ̀ tó tayọ òye rẹ, Ọlọ́run yóò máa fi bá ọ lò.
Àmín.
Tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tó rán sí wa lónìí. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Bí a ti ń jáde lọ sínú ìrìn àjò tòní, jẹ́ kó oore ọ̀fẹ́ rẹ ó tó fún ọ láti bá ọ rìn.
Àmín.
Ògo ni fún orúkọ mímọ́ rẹ.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Ohun tó o nílò láti fi ṣe ohun tó fẹ́ yẹn, Kristi yóò fi fún ọ.
Àlàáfíà.
Good day, viewers. This is John Makangi Grammar School, Olode Osogbo, located at the very heart of Osogbo metropolis. We are known for moral and academic excellence. We have qualified and experienced teachers, well-equipped science laboratories. Our environment is spacious, serene, and conducive for learning. We have been recording excellent performances in BECE, WAEC, and NECO examination every year. All our students are performing excellently in JAMB and all external examinations. We have an equipped sick bay with qualified personnel, effective school bus operation covering all locations in Osogbo. And in order to maintain moral standard, we engage in daily devotion and encourage sociocultural practices in the school among the students. And we promise to provide world-class education to your children and inculcate high moral spiritual value even as we prepare them for lifelong learning, service, and fulfillment. My name is Reverend E.O. Teimoso, the principal of John Mackay Anglican Grammar School, Oluode Osogbo.